Ṣe pé mo fipá bá Oyinkanṣọ́lá sùn o, mo fẹ́ẹ́ fẹ́ ẹ ní, Ọláníyì ló sọ bẹ́ẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó bá ọmọ onírésì láṣepọ̀, ọkùnrin ẹni ogójì ọdún kan, Adésínà Ọláníyì, ti dèrò àtìmọ́lé àwọn ọlọ́pàá nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ogun báyìí. Ọláníyì, ẹni tí ń ṣiṣẹ́ wẹ́dà ládùúgbò Àmọ̀sùn lágbègbè Ìtorí, làwọn agbófinró ẹ̀ka tó ń rí sí ìfìyàjẹni níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun lábẹ́ àkóso CP Abiodun Alamutu fi páńpẹ́ ọba gbé lẹ́yìn tó bá ọmọbìnrin ẹni ogún ọdún ọ̀hún láṣepọ̀. Ọ̀sẹ̀ kejì lẹ́yìn tó hùwà ìbàjẹ́ ọ̀hún ni wọ́n mú un sọ sátìmọ́lé lẹ́yìn tí ìyá ọmọbìnrin tí wọ́n ń pè ní Oyinkanṣọ́lá náà fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn agbófinró létí. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn tó sún mọ́ Oyinkanṣọ́lá dáadáa ṣe fìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn, ògbólógbòó ọ̀daràn lọkùnrin Ọláníyì tẹ́ ń wò yìí o. Nígbà tí àwọn ọlọ́pàá mú un lọ sí tẹ̀sán wọn, níṣẹ́ ló ń lérí níwájú wọn pé àgọ́ ọlọ́pàá tí wọ́n mú òun lọ yẹn kò jọ òun lójú, nítorí ọgbà ẹ̀wọ̀n tó tún burú jù bẹ́ẹ̀ lọ pàápàá òun ti lọ síbẹ̀, òun sì ti dé. Ṣùgbọ́n nígbà tó ń sọ tẹnu ẹ̀ fàlàròyé lórí ìṣẹ̀lẹ̀ yìí, ọkùnrin tó pera ẹ̀ ní ọmọ ogójì ọdún yìí sọ pé òun kò tí ì hùwà ọ̀daràn kankan rí síwájú ìṣẹ̀lẹ̀ yìí, nítorí náà òun kò tí ì wọ àtìmọ́lé ọlọ́pàá rí débi tóun yóò ṣẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bí ọkùnrin tó pera ẹ̀ ní ọmọ bíbí ìlú Àjẹgúnlẹ̀ nípìnlẹ̀ Ògùn yìí ṣe ń ṣàlàyé, iṣẹ́ wẹ́dà ni mò ń ṣe ládùúgbò Àmọ̀sùn ńtòrí, kì í ṣe pé mo fipá bá Oyinkanṣọ́lá sùn nítorí ọ̀rẹ́bìnrin mi ni. Látinú oṣù kẹfà ọdún yìí lèmi pẹ̀lú ẹ̀ tí jọ ń fẹ́ra wa, mo sì ń gbèrò pé mo fẹ́ẹ́ fẹ́ ẹ sílé ni nítorí ìyàwó mi ti kú láti ọdún 2016, mi ò sì tí ì fẹ́yàwó mi-ín. Lálẹ́ ọjọ́ Tusidee, ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2024 yìí ni mo lọ́ọ́ bá a níbi tó ti ń ta oúnjẹ. Mo ní mo fẹ́ẹ́ ra oúnjẹ, ó ní kò sí oúnjẹ mọ́ nílẹ̀. Mo wáá lọ ibòmí-ín láti lọ́ọ́ jẹun, mo sì fún òun náà ní ẹgbẹ̀rún kan ₦1,000 láti fi jẹun. Lẹ́yìn náà ni mo sọ fún un pé ọ̀dọ̀ rẹ̀ ni màá sùn lálẹ́ yìí, ó ní kò sí wàhálà. Lẹ́yìn tó palẹ̀mọ́ ní nǹkan bíi aago 11 alẹ́ la wọ inú ilé lọ́ọ́ sùn, nítorí ibi tí wọ́n ti ń ta oúnjẹ yẹn náà lòun àtìyá rẹ̀ ń gbé, ṣùgbọ́n ní ọjọ́ náà kò sí ìyá rẹ̀ nílé. Òru mọ́júmọ́ ọjọ́ yẹn la jọ ní nǹkan papọ̀, kò pariwo, bẹ́ẹ̀ ni ara kò ní títí tá a fi ṣe tán, nítorí mo ti bá a láṣepọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan rí. Aago 5 ìdájí kò tí ì lù tí mo ti jáde, mo sì tún fún un ní ẹgbẹ̀rún 2 náírà pé kó fi jẹun láàárọ̀. Nígbà tí mò ń lọ síbi iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì, mo ya ọ̀dọ̀ rẹ̀, ṣùgbọ́n ó ń sùn lọ́wọ́, kò tí ì jí. Kò sí ìjà, kò sí wàhálà láàrin wa lẹ́yìn ìgbà tí a jọ ní àjọṣepọ̀, àfi bó ṣe di ọ̀sẹ̀ kejì lẹ́yìn náà tí ìyá ẹ̀ pè mí pé kí n wá, nítorí ìyá ẹ̀ mọ̀ mí dáadáa tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò mọ̀ pé èmi àti ọmọ wọn ní nǹkan pọ̀ rárá. Nígbà tí mo débẹ̀, wọ́n pe Oyinkan pé kó wàá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ láàrin wa. Ó ní níṣe ni mo ga òun lọ́rùn mọ́lẹ̀ tí mo fipá bá òun láṣepọ̀. Bí ìyá ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi nìyẹn pé ipò tóun fi mí sí òun kò bá mi níbẹ̀. Wọ́n ní níṣe la máa ṣẹ́ oyún ni o, nítorí mo ti fún ọmọ àwọn lóyún. Mo wáá sọ fún wọn pé kí wọ́n jẹ́ kí n lọ́ọ́ ṣàyẹ̀wò fún ọmọ yìí fúnra mi. Ìgbà yẹn nìyá yìí ṣẹ̀ṣẹ̀ wàá sọ pé kì í ṣe pé ọmọ àwọn lóyún, àwọn fẹ́ẹ́ lọ́ọ́ fọ inú ẹ̀ nù ni. Mo wàá ní ó dáa, màá fún wọn ní iye tí agbára mi bá ká, kí àwọn náà fi iye tí wọ́n bá ní lọ́wọ́ kún un. Àfi bó ṣe di ní ọjọ́ Friday tó kọjá tí àwọn ọlọ́pàá tí kò wọṣọ wàá mú mi, wọ́n ní mo réèpù ọmọ kan. Ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí lẹ́ka tó ń rí sí ìṣẹ̀lẹ̀ ìfìyàjẹni Anti-Human Trafficking níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun èyí tó wà ní Òkè Ìléwó nílùú Abẹ́òkúta lábẹ́ àkóso SP Bùnmi Asọ̀gbọ́n.
Adésínà Ọláníyì lorúkọ mi.
Adésínà.
Ọláníyì lorúkọ mi.
Ọmọ bo ni yín?
Ọmọ Ogun State ni mí. I'm from Ajégúnlẹ̀, Odò Ọ̀tà Local Government. Mo ti tó ọmọ 40 years báyìí. Iṣẹ́ welder mo ń ṣe. Ní alẹ́ ọjọ́ yẹn, mo lọ ṣọ́ọ̀bù àwọn Alẹ́ ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun ni.
Alẹ́ ọjọ́ wo? Ok.
Lọ́ndì 8, mo lọ sí ṣọ́ọ̀bù àwọn Oyin inú oṣù August tower.
Ọjọ́ kẹjọ oṣù August yìí.
So mo dẹ̀ dé ṣọ́ọ̀bù wọn. Mo fẹ́ Ṣọ́ọ̀bù àwọn Oyin yẹn, ọmọbìnrin tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀.
Ṣọ́ọ̀bù wo? Ok.
Dóná tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi àti ẹ̀ náà, ó ti jẹ́ ọ̀rẹ́bìnrin mi tẹ́lẹ̀.
Ẹ̀sùn ọ̀rọ̀ kí ẹ̀ lọ.
Ó ti jẹ́ ọ̀rẹ́bìnrin mi tẹ́lẹ̀ tájọ máa ń sọ̀rọ̀, tó dẹ̀ máa ń wá bá mi, ó máa ń gba nǹkan lọ́wọ́ mi náà. Nígbà tí mo dẹ̀ dé inú ọjà ni tó ti ń tajà ńbẹ̀. Mo dẹ̀ dé.
Ibo ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀?
Amósù ní Amósù níbi iṣẹ́ wa ní Ìtorí.
Ok. Ìtorí. Ok.
So bí mo dẹ̀ ṣe dé inú ọjà tí mo fẹ́ jẹun, mo bá ń bẹ̀, mo dẹ̀ lọ jẹun. Ìgbà tí mo bá ń bẹ̀, ó jókòó pẹ̀lú àwọn kọ́sítọ́mà kọ̀ọ̀kan tó jọ ń ṣeré dóònà àwọn olóúnjẹ náà lálẹ́ ọjọ́ yẹn.
Ok, ọmọ yẹn ń ta oúnjẹ ni?
Ó ń ta oúnjẹ ní, bẹ́ẹ̀ ni sà.
Oró oúnjẹ wo ló ń tà?
Ó ń ta oúnjẹ òkèlè, ẹ̀wà àti bread àti òkèlè rice. But wọn ò lóúnjẹ lálẹ́ ọjọ́ yẹn.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ ó ti tó ọmọ 20 ọdún. Ó ti lé lọ́mọ 20 ọdún.
Ok.
So mo dẹ̀ lọ, mo yí sẹ́gbẹ̀ẹ́ inú ọjà níbẹ̀ tí àwọn olóúnjẹ pọ̀ ńbẹ̀. Mo yí sẹ́gbẹ̀ẹ́, mo lọ jẹun. Ìgbà tí mo dẹ̀ jẹun tán tí
Ṣé inú ọjà ló ti ń ta oúnjẹ ni àbí inú ṣọ́ọ̀bù?
Inú ọjà ni.
Ẹ̀ wọ́n ní ṣọ́ọ̀bù?
Wọ́n ní ṣọ́ọ̀bù inú ọjà Tó ń ta oúnjẹ ńbẹ̀.
Tó ń ta oúnjẹ ńbẹ̀. Ok.
So mo dẹ̀ yí sẹ́gbẹ̀ẹ́, mo lọ jẹun. Mo jẹun tán, mo padà síbẹ̀. Mo dẹ̀ padà síbẹ̀. Báwo ni Oyinkanṣọ́lá ní dáadáa ni, ṣó ti jẹun? Ó lóun ò tíì jẹun. Mo dẹ̀ fún ní 1,200 pé kó lọ ra oúnjẹ.
1,200 naira.
Bẹ́ẹ̀ ni sà. Ó dẹ̀ ra indomie àtẹyin. Ó dẹ̀ rà tán, ó wá bá mi, a jókòó, a jọ ń ṣeré. Mo dẹ̀ sọ fún pé Oyinkanṣọ́lá, ọ̀dọ̀ ẹni máa sùn ní alẹ́ yìí oníṣọ́ọ̀bù. Ó dẹ̀ ní pé kò sí wàhálà. A dẹ̀ jọ sọ̀rọ̀, mo dẹ̀ ní, tí bá sun ọ̀dọ̀ ẹ báwo ni nǹkan kan? Ó ṣáà ní kò sí wàhálà. Ó dẹ̀ jẹun tán.
Kí ni ìtumọ̀ tí n bá sùn ọ̀dọ̀ ẹ báwo ni nǹkan kan?
Mo ṣàlàyé fún pé ọ̀dọ̀ ẹni màá sùn ní alẹ́ yìí, àsọ̀rẹ́bìnrin mi ni tẹ́lẹ̀, àtijọ́ lájọsọ ọ̀rọ̀.
Ṣé ẹ ti máa ń sùn bẹ̀ tẹ́lẹ̀ ni?
Irọ́, irọ́, irọ́. Mi ò sùn bẹ̀ tẹ́lẹ̀ o.
So
Alẹ́ ọjọ́ yẹn náà nìkan náà mo sùn bẹ̀.
Ló jẹ́ gbà àkọ́kọ́ tẹ́ máa sùn bẹ̀?
Ló jẹ́ gbà àkọ́kọ́ lẹ́ẹ̀kan, ló jẹ́ gbà àkọ́kọ́ tí màá sùn bẹ̀.
Ok.
So mo dẹ̀ ṣe, wá ṣe bó ṣe jẹun tán, a ṣeré ń ta pẹ́ díẹ̀, a dẹ̀ wọlé.
Ó tó aago mélòó?
Ó tó bí aago 11 kémi àti ẹ̀ tó wọlé.
Aago 11 alẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé inú ṣọ́ọ̀bù yẹn lòun ń sùn ni?
Inú ṣọ́ọ̀bù yẹn ló sùn, ibẹ̀ ló ń sùn.
Àwọn òbí ẹ̀ ń kọ́?
Kò sí òbí ẹ̀ ńlé. Wọn mi rò pọ́n wọn ò sí ńlé. Kò sẹ́ni kankan ńlé.
Ok.
Kò sẹ́ni kankan ńlé, òun nìkan ló wà ńlé.
Ok.
So a dẹ̀ jọ wọlé, a dẹ̀ ṣe jọ wọlé, a dẹ̀ mo ṣáà a jọ súnmọ́ra wa. Ó bọ́ pant ẹ̀, èmi náà bọ́ jíǹsì mi. A dẹ̀ jọ, a ṣáà jọ ní nǹkan papọ̀. Nígbà tó dẹ̀ di nǹkan bí ọwọ́ aago 4 ní ìdájí tí mò ń lọ, mo dẹ̀ mú ẹyin, that's 2,000 àbí 2,000. Mo dẹ̀ fún ní 2,000 naira. Ó dẹ̀ gbà. Nígbà tó dàárọ̀ tí mò ń padà lọ ibi iṣẹ́, mo yabẹ̀, ó sì ń sùn. Ìgbà tí mo dẹ̀ parí iṣẹ́ náà nírọ̀lẹ́, mo débẹ̀, ó kí mi, mo kí báwo ni nǹkan kan, ó kí mi dáadáa. Mo dẹ̀, ó ní, mo ní báwo ni, ṣówó wà lọ́wọ́ ẹ? Mo ní ṣé o ti jẹun? Ó lóun, wípé òun ti jẹun. Ó ní bọ̀ òun ò lówó lọ́wọ́ ni. Mo dẹ̀ fún ní 500 naira. Ìyẹn lọ́jọ́ kejì ọjọ́ tí ọjọ́ Tuesday, ọjọ́ kẹjọ oṣù tá a wà yìí, ọjọ́ kejì ẹ̀ tó jọjọ́ Wednesday. Ọjọ́ Thursday náà a ríra, ọjọ́ Friday a ríra, a kíra, ó bá mi ṣeré, kò sí nǹkan kan. So ìgbà tó dẹ̀ máa tó bí ọ̀sẹ̀ 2 lẹ́yìn yẹn ni màmá ẹ̀, mo ṣe ń bọ̀ láti a close níbi iṣẹ́, ọjà tó ti ń tajà náà, ọjà tó ti ń tajà kò jìnnà sí inú company ibi iṣẹ́ wa. Padà ṣe close níbi iṣẹ́, mo wọnú ọjà wa. Mo ṣe fẹ́ gbẹ́sẹ̀ wọnú ọjà ni ìyá ẹ̀ pè mí pé kí n wá. Mo rà, ìyá ẹ̀ náà dẹ̀ ń ṣe àjòjì mi tá a mọ́ra rí, a mọ́ra rí dáadáa, a mọ́ra tó yẹ pé mo máa ń fún wọn ní nǹkan náà, wọ́n máa ń béèrè nǹkan lọ́wọ́ mi, mo máa ń fún wọn. Wọ́n dẹ̀ wá bá mi.
Irú nǹkan wo lẹ máa ń fún wọn?
Nígbà tán bí àwọn nǹkan tá a bá lò mọ́ níbi iṣẹ́, àwọn tray wọ́n máa láwọn lè fi tajà nǹkan kan tó jẹ́ pé ìtókù gan ṣì wà ní inú ilé tí company fún mi tí mò ń sùn. Mo ti kó bí mẹ́ta àbí méjì fún wọn. So tó kù wà ńbẹ̀. Ní kúkúrú ṣá, mo ṣá tẹ̀lé wọn dé ṣọ́ọ̀bù wọn. Bí mo ṣe tẹ̀lé wọn dé ṣọ́ọ̀bù wọn, lọ́ bá ní, wọ́n bá pe Oyinkan jáde wípé kí ni kó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀. Ló bá ní, wípé mi ga òun lọ́rùn mọ́lẹ̀, mo fi tipátipá bá òun sùn. Àà, mo lóyin, kò rí bẹ́ẹ̀, èmi ò fi tipátipá bá ẹ sùn. Àà, ìwọ tá jọ jókòó, tá jọ jẹun, tá jọ mu, tí mo dẹ̀ ṣe tán, tí mo fún ẹ lówó ńgbà tí mò ń lọ, tá jọ bára wa sùn tán, tá jọ lájọsọ. Lẹ́yìn ọjọ́ yìí tó sọ nǹkan kan, mo ṣá dọ́dọ̀ ẹ lọ́jọ́ Wednesday.
Mo dọ́dọ̀ ẹ lọ́jọ́ Thursday. Ó ṣe wá jẹ́ ní ni ó sọ bẹ́ẹ̀. So wọ́n tún wá pé máa bàbá security kan wà ńbẹ̀ tó ń ṣiṣẹ́ níbi iṣẹ́ wa náà. Bàbá yẹn náà sì máa wà ńbẹ̀. Ìyá ẹ̀ lọ pé, mo rò pé ìyá ti rojọ́ fún un. Bàbá yẹn dẹ̀ pè mí, wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ mi pé ìyá yìí sọ báyìí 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 pọ́n ní pé mo rape ọmọ àwọn, mo ṣe gbá. Mo dẹ̀ ní rárá o, kò rí bẹ́ẹ̀ o, ọmọ wọn rèé lórí ìdúró. Nígbà tí mo kálàyé tí mo ṣe fún bàbá yẹn, ìyẹn ní kí n má bínú pé bó ṣe ṣàlàyé fóun lòun ṣe accuse mi báyẹn, wípé kí n má bínú pé ṣá nǹkan tó kù ní pé wọ́n láwọn lọ ṣe test fún ọmọ yẹn, wípé wọ́n ní ó ti lóyún nǹkan kan kíní kan. Èmi dẹ̀ ní pé oyún bíi báwo, ibi tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, ẹ jẹ́ kí èmi lọ. Ó ní nọ́ọ̀sì kan ní òkè odò níbi Olúkè ń bẹ̀ yẹn, tá bá ti jọ débẹ̀ kí n fetí ara mi gbọ́. Nígbà tí màá tún padà dé, ìyá ẹ̀ tún ní yẹn wípé kì í ṣoyún mọ́, wípé yẹn wípé ó fẹ́ flush inú ni nǹkan kan gbádá. Mo dẹ̀ sọ pé ó dáa, mo ti gbọ́ nǹkan tèmi náà bá ní agbára láti fún yín, wípé ó fẹ́ flush inú, màá fún yín kẹ́ fi kún owó ọwọ́ yín. Ibi tí mo rí mọ́ nìyẹn. Nígbà tó wá di ọjọ́ nínú oṣù yìí náà ni, ní àárín ọ̀sẹ̀ tí ó lọ séni yìí, láàárín ọ̀sẹ̀ tó lọ séni yìí, ẹ tó jọjọ́, ó jọjọ́, ọjọ́, ṣé ìṣọjọ́ Jímọ̀ nìyẹn? Ó dàbí ọjọ́ Friday nìyẹn. Mi lọ, mo lọ bí iṣẹ́, mi lọ bí iṣẹ́, mò ń bọ̀ láti, mo lọ sábúlé tó wà lẹ́gbẹ̀ẹ́ ibi iṣẹ́ wa. So bí mo dẹ̀ ṣe ń bọ̀, ṣàdédé ni mo kọ̀ ráwọn ọlọ́pàá tí wọ́n ti ẹ̀ wọṣọ, bó ṣe gbá mi lọ́wọ́ mú nìyẹn gidigidigidigidi. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Bó ṣáà ṣe ní kí n tẹ̀lé àwọn ká lọ nìyẹn. Bí mo ṣáà ṣe rí ìyá Oyin nìyẹn, lọ́ bá ní ẹ pé ẹ ó yá kí n tẹ̀lé wọn máa lọ kíní kan. Àdẹ̀jọ dé station, lọ́ bá ní pé mo rape àwọn ọmọ àwọn. Lọmọ wọn náà bá sọ pé yẹn pé ẹ èmi sọ pé kóun, pé torí èmi sọ pé kóun lọ mú ọlọ́pàá tóun bá máa mú wá lòun ṣe sọ pé mo rape òun. So mi ò rí jù báyẹn lọ. Tọ́ dẹ̀ ṣe fi mí sí station tí mo ṣe wà látìgbà yẹn títí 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 dísìn.
Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.